Ní gbogbo ìlú Ọ̀yán tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló mà dàrú nígbà tí àwọn ajínigbé tí wọ́n jí èèyàn bíi mẹ́fà gbé ní agbègbè kan tí wọ́n ń pè ní Àwòrò Àsì tó wà ní ìlú Ìlà Odò, ìyẹn níjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tí wọ́n jí ìyálóde ìlú náà, ìyẹn ìyálóde ìlú Ọ̀yán, Olóyè Grace Adépọ̀jù, tí wọ́n jí obìnrin náà àtàwọn èèyàn bíi márùn-ún gbé o, tó sì jẹ́ wípé àwọn tí wọ́n jí gbé bíi mẹ́ta nu wọn ìlú sì wà lákàtà àwọn ajínigbé dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Túìdì ọ̀sẹ̀ yìí, tí í ṣe ọjọ́ 22 oṣù kẹjọ, ìní àwọn ajínigbé náà wọ́n máa jí olóyè Grace Adépọ̀jù tó jẹ́ ìyálóde ìlú Ọ̀yán àti ọkùnrin kan tó ń pè Sọ̀fíọ̀ ìyún Ìgbè, ọkùnrin kan tó ń jẹ́ Fádàǹsì Àpáta àtàwọn mẹ́ta ní ìgbé lágbègbè Àwòrò Àsì tó wà nílùú Ìlà Odò, ìyẹn níjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn. Ìlú tàǹwì ìlú jẹ́ ìlú ààlà tó pa ààlà láàrin ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Kwara, tó ì jẹ́ pé bẹ́sẹ̀ jí ìyálóde Ọ̀yán àtàwọn márùn-ún ló gbé yìí ní àwọn èèyàn láti lọ fi tó àwọn agbófinró létí, pàápàá àwọn ẹ̀ṣọ́ ààbò civil defence, tí wọ́n sì bẹ̀rẹ̀ ìwádìí láti rí wọn mú. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé olóyè Grace Adépọ̀jù, ìyẹn ìyálóde ìlú Ọ̀yán, àti àwọn méjì ní Sọfíà Ìgè àti Fádàǹsì Àpáta, wọ́n máa rí ọ̀nà lọ́nà àrà lọ́nà ìyanu, wọ́n sábọ́ mọ́ àwọn ọlọ́run ajínigbé náà lọ́wọ́ nínú igbó tí wọ́n kó wọn sí, tó sì jẹ́ wípé àwọn mẹ́ta ìlókù nínú igbó lọ́dọ̀ àwọn ajínigbé náà. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, arábìnrin Yẹmisí Ọ̀pálọ́lá, ó mà fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, ṣùgbọ́n ó láwọn ti wà lẹ́nu ìwádìí, bẹ́ẹ̀ ló láwọn yóò rí dájú pé àwọn gba àwọn tó sì wà lákàtà àwọn ajínigbé náà sílẹ̀, tó sì ní dandan ìní láti fi ojú àwọn ẹni ibi náà hàn, ìyẹn pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ takuntakun láti rí àwọn ajínigbé náà mú àti láti fi ojú wọn hàn fún gbogbo èèyàn.